Ẹ̀yin ọ̀rẹ́ mi, Oyinládùn lórúkọ mi. A kú dédé àkókò yìí. Ọ̀rọ̀ Yorùbá fún ti tòní ni orúkọ àmútọ̀runwá. Ẹ máa bá mi ká lọ. Orúkọ àmútọ̀runwá ni Òjó. Òun ni ọmọkùnrin tó gbé olubi rẹ̀ kọ́rùn wá sí ilé ayé. Àìná ni ọmọbìnrin tí ó gbé olubi rẹ̀ kọ́rùn wá sí ilé ayé. Àjàyí ni ọmọkùnrin tí a bí tí ó dojúbolẹ̀ ní kété tí a bí sáyé tán. Èjìrẹ́ ó ní ọmọ méjì tí a bí ní ọjọ́ kan náà nínú ìyá kan náà, tí a pe àkọ́kọ́ ní Táyélolú, tí a pe ẹ̀kejì ní Kẹ́hìndé. Bí a bá wá padà bí ọmọ lé Èjìrẹ́, orúkọ tí a máa ń pè náà ní Ìdòwú. Bí wọ́n bá ti padà bí ọmọ lé Ìdòwú, wọ́n á pè ní Àlàbá. Ṣùgbọ́n tí ìyá kan bá bí ọmọ mẹ́ta lóòjọ́ lọ́jọ́ kan náà, wọ́n á pe orúkọ àkọ́kọ́ ní Táyé Kẹ́hìndé, ṣùgbọ́n wọ́n á pe ẹ̀kẹta rẹ̀ ní Okò, ìyẹn ní ẹ̀kẹta ọmọ. Ìgè ni ọmọ tó mú ẹsẹ̀ wá sí ilé ayé. Olúgbòdì lọmọ tó ní ìka ẹsẹ̀ mẹ́fà tàbí ìka ọwọ́ mẹ́fà. Sàlàkọ́ ni ọmọkùnrin tàbí Tàlàbí ní ọmọbìnrin tó fi olubi tó fi yí gbogbo ara rẹ̀ wá sí ilé ayé. Dàda ni ọmọ tó ṣe wípé nígbà tí a bí i, irun orí rẹ̀ ta kókó tàbí ó dìpọ̀ tí wọ́n máa sọ pé kí wọ́n má gé e. Díẹ̀ lára àwọn orúkọ àmútọ̀runwá leléyìí.